Ṣe ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹni tó bá lóbi nínú, tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá bí ẹni níjọ, má bínú o.
Ṣé ń gbọ́?
Èmi tí mo fẹ́ ní mo sọ̀rọ̀ èmi ọmọ ajínigbé ìlú Ìkẹ́rẹ́ Èkìtì ló sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ní ẹ̀rọ bá tẹ̀lé tí ò ṣe dúró sára ẹ̀.
Ẹ máa gbọ́ o.
So ìkìlọ̀ tó máa sọ nìyẹn, tí ló bá ń bí ẹ̀jọ̀ nìkan, tó bá ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí tán, tí ló bá bí ẹ̀jọ̀, má bínú o. Tí ló bá lẹ̀ sí ń bí ẹ̀jẹ̀, tó bá wọnú mi lọ, tó bá lọ gbá àṣẹ kan àbúfẹ́nu lásán òfin ṣètò fún mi, wàá forí kó fúnra ẹ̀ o. Ó lè jẹ́ lọ́nà mo ti ń sọ̀rọ̀ lọ́dọ̀, mo ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n má rò pé àwọn àlọ́dọ̀ kò gbé kíní kan ṣe ni má fà á forí kó o. Ìkìlọ̀ kejì nìyẹn.
Ọ̀rọ̀.
Bèrè tí mo fẹ́ ṣe ni pé wá àti jẹ́ pé àgbóhùn ẹlòmíì ju ohun kóhùn Kóìkí TV, Kóìkí Media àti Past Burial.
Ah bàbá, rárá, ah bàbá, àwọn èèyàn pọ̀ tó ń sọ̀rọ̀. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní wípé ó kàn wá jura wa lọ, á dẹ̀ fèsì ẹ̀ jura wa lọ.
Àwọn méjì ẹni tó wá
Torí pé yìí dẹ̀ jẹ́ olólùfẹ́ mi ló ẹ̀kẹ́ rò pé bí èmi nìkan àti Kóìkì là ń sọ̀rọ̀. Brọ́dà mi àlùkà tẹ̀ ń wò yìí, ojoojúmọ́ làwọn náà ń sọ̀rọ̀.
Ló wá àwọn ló wá ń defend ilẹ̀ Yorùbá. Àwọn nìkan là ń gbọ́ ní ló sọ̀rọ̀ nípa Yorùbá Nation, àgbọ̀rọ̀ ẹlòmíì mọ́. Mo tún wá béèrè béèrè kan. Ǹjẹ́ àtẹ̀sí ní ẹni tó ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá? Àbí mi ò tẹ́ ẹ̀mọ́ tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ ni? Èmi rò pé olórí jagunjagun ilẹ̀ Yorùbá ló ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgbà tí wọ́n fi gboyè tó fi joyè àgòdì tí wọ́n tí ò lè gbọ́ máa nìyẹn. Òun ló fa lẹ́nu ọjọ́ 3 gbà tó ń pààyàn ní Ògùn State.
Kábíyèsí Ọlọ́run.
Táwọn aráàlú rẹ̀ ti tán ti ìgbé pé jọ Sunday Igboho gbà wá o. Wọ́n lè pe Sunday Igboho, Sunday Igboho sọ pé àwọn Fúlàní tó ń pa ilẹ̀ Yorùbá, tó ń pa wá nílẹ̀ Yorùbá, tó ń jí wa gbé, tó ń ṣe gbogbo ẹ̀ ńbẹ̀ yẹn, kíkó ká kọ́ gbọ̀nà lu wa, kọ́ jáde ló fún 2 weeks, kọ́ gbọ̀nà lu wọn. Nígbà táwọn máa gbé kọ́, táwọn máa gbé lọ́dọ̀ wọn lọ́hùn kọ́, wọ́n wá wọ́n gbọ́ gbogbo àwọn dàrú. Wọn ní Sunday Igboho lọ pé gbogbo tí wọ́n fún Fúlàní kọ́ jáde nílẹ̀ Yorùbá. Sunday Igboho sọ bẹ́ẹ̀ o, ó ní àwọn tó ń pa wá ní báńsì bẹ́ẹ̀ àti sọ kí ni fún several times pé àwọn tó ń pa wá lórí kan máa lọ, kò sọ pé gbogbo Fúlàní. Bẹ́ẹ̀ sì bó ṣe yí ọ̀rọ̀ Akérédolú lọ́jọ́ kí ní ìgbà tó ṣe open grazing law tó ṣe ní Ondo State, the governor Ondo State, bọ́n ṣe ní àwọn màlá ní gbogbo wọn ló sọ̀rọ̀, gbogbo àwọn Fúlàní ló jáde. Yes, gbogbo àwọn Fúlàní ló jáde tó ń sọ̀rọ̀. Màlàmí sọ̀rọ̀, ó bẹ̀ sí kòtò òfin, ó sọ pé anybody can live wherever he likes, kìnnì kan ṣe ni wọ́n ṣe sọ̀rọ̀.
Ṣé ẹ gbọ́ audio rẹ̀, bàbá mi?
Lóríṣiríṣi ọ̀nà yẹn wọ́n ṣe gbogbo àwọn Yorùbá tó ń pẹ́, wọ́n fi Akérédolú rẹ̀ lónìí. Mi ò lẹ́nìkan tó jáde kó sọ fún pé ẹ̀kíní kan ṣe ni Ààrẹ Ọ̀nà Kakanfò kò jáde kan kó lọ pé no, kò sọ bẹ́ẹ̀. Lórí gbogbo jagun yẹlẹ Yorùbá kò jáde kó sọ bẹ́ẹ̀, kò tẹ̀ fẹ́ ilẹ̀ Yorùbá. Àdèmí láàrin ọjọ́ 3 yìí láàrin Ọ̀nà Kakanfò dáadáa, àwọn kan káṣẹ jáde lásán ẹ̀ tí wọ́n bẹ̀ sí ṣètò fún yèyé dáná. Nígbà tó lè ṣe tán tí Bọ̀dé Òsínì tó gbọ́dọ̀ wà lórí tẹlifíṣàn, ó lóun òbí pé lọ́dọ̀ ààrẹ ó là ti lè sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ló káṣẹ pa àwọn ìlú àwọn ẹ̀níṣẹ́. Ó tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó wá sórí tẹlifíṣàn àbí kó pè sórí program yẹn kó sọ pé òun kọ́ lòun rán wọn. Ìgbà tá àbúrò ẹ̀ kọ́ àti mọ̀ pé òun ló rán wọn lóòótọ́. Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n ní kó máa bá Yorùbá jà ní àbí kó máa gbèjà Yorùbá? Torí nǹkan tá a ní nìyẹn, ìdí lára kan bẹ̀ sí ṣèpè fún àwọn ẹ̀yìn jà ló ń tẹ̀lé ojú àwọn tí èpè fọmọ lọ́mọ. Yorùbá ń ṣèpè fún Yorùbá. Ǹjẹ́ ẹni ní gbòkó tí kò ṣèpè fún gbò tí Nnamdi Kanu bá lọ sórí tẹlifíṣàn tó kíní, tó bá lọ sí kọ̀, gbogbo àwọn àdéhùn gbogbo wọn náà tẹ̀lé lọ́tọ̀ nù, ká máa kó olùtọ́ máa tó máa tẹ̀lé lọ. Ìgbà tó lọ balẹ̀ Sunday Igboho jẹ́, kò sí Yorùbá Ààrẹ Ọ̀nà Kakanfò kan ààrẹ o. Ààrẹ kan tó ṣe o. Lẹ́nu ọjọ́ 3 yìí sí nígbà tó ń bá ọba létí tán ti gbogbo ẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò jáde o.
Níbo?
Àwọn tó kàṣẹ fún dọ́kínní kí ni òṣè kókó àti bó la ṣe ń wà sí òṣè kó fún wọn kó lọ́ máa ṣe pè fún àwọn Yorùbá, àwọn Fúlàní tó ń pa wá. Nígbà táwọn ọ̀rẹ́ rẹ̀ táwọn ará ìlú yẹn táwọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò kankan, òun náà ṣe pé Sunday Igboho jọ kó gbà wọn. Ẹni táwọn ń bù rẹ̀ nìyẹn.
Ọmọlọ́mọdé sọ̀rọ̀ pé òun fún wa ní 2 weeks kan máa lọ, wọ́n tún gbé ẹnu wọn sókè. Gbogbo wọn tẹ̀sí yọ wọ́n dúró kúrò tó lórí TV ní pé wọ́n ní kó gbogbo Fúlàní kúrò lórí Yorùbá. Kò sọ pé gbogbo, kò sọ bẹ́ẹ̀ kí gbogbo Fúlàní kúrò lórí Yorùbá. So nǹkan táwọn abẹ́ ń ṣe ni pé lọ́jọ́ kìíní láàárín ọmọ Tinubu tó ní bàbá àwọn olólùfẹ́ olówà fún Yorùbá Nation. Èmi ò mọ ibi tí Tinubu ti wà fún Yorùbá Nation. Àbọ̀rọ̀ kan lẹ́nu ẹ̀ ní o. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ń sìn náà, ká ní pé bóyá kì í ṣe Yorùbá ni president ni, àbá ní pé kì í ṣe Yorùbá ní president. Ìgbà tó jẹ́ Tinubu ló ń ra tẹ́ kí ló wà mẹ́ ìjọba ní Fúlàní ló wà mẹ́. Àwọn Fúlàní ṣe bí Ọlọ́run ni wọ́n ń wọlé, wọ́n ṣe gbogbo nǹkan tó wù wọ́n ni.
Up till now.
Ní kí Tinubu ṣe bẹ́ẹ̀.
Ẹjọ́ bá wa like, wọ́n ti flag show yẹn, bá wa like ẹ̀.
Politically, ó lè fọ̀rọ̀ tiẹ̀ náà kó fi kòwé fún ọ̀nà. Wọ́n ní bí òwe òwúrọ̀ àánú gbàgede bọ́ ọlọ́gbọ́n ní dùn ọ̀nà ló sì mọ̀. Kó fi kòwé fún ọ̀nà kó sọ pé ẹ̀mi ò fẹ́ nǹkan báyìí ṣe ní ṣe ní gbọ̀rọ̀ ìjà Israel àti Palestine. Ṣé bí àwọn Amẹ́ríkà ń sọ̀rọ̀ pé Israel has every right to defend herself? Òwe náà fi pa, kò sẹ́ni tí ò yé náà. Ta ni president tó jẹ́ Yorùbá tí ò pé ò sọ̀rọ̀? Ta ní ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò tún wọn sọ̀rọ̀? Bó ni là ń lọ sí? Tọmọ Tinubu rẹ̀ wá tó lọ́nà tó tẹ nígbà tó ń sọ pé ẹ kábà ti gba di Yorùbá Nation pé Fúlàní la máa bá ṣe, ààrẹ bá Ìgbò ṣe pé kí nǹkan ṣe Yorùbá Nation tí wàá òṣèlú yẹn o. Digital Yorùbá Nation la fẹ́ ṣe o. Tí Yorùbá Nation bá ká ìmọ̀lẹ̀ Yorùbá tó bá fẹ́ dúró àfọlẹ́sẹ̀ màmí wàá máa lu wàá máa gbé bẹ̀ lọ. Tó bá lè tẹ́ lọ́rùn.
Bọ́ ṣe ń ṣe lóyìnbó nìyẹn.
Báwọn náà ṣe wá bí nìyẹn, lẹ́sẹ̀ màmí làwọn lọ lọ́pọ̀lọpọ̀ náà wà ń lò gbé báyìí.
Ìṣe.
Lẹ́sẹ̀ màmí la kọ́ bẹ̀rẹ̀ ká tó gba British passport, tá a san tax, wọ́n ti san tax, nǹkan táwọn fẹ́ rí nìyẹn. A lè sọ fún ká Yorùbá nìkan ká ní Ìgbò kó san tax nílẹ̀ Yorùbá ká ní kó máa lọ, Fúlàní tó san tax ká ní kó máa lọ. Èyí tó ń pa ara wa nípa àfẹ́ ìwọ láti yọ òfin Yorùbá nation bá ká mọ́ ìwọ Ọlọ́run tó máa ń kó fẹ́ wálé kó wá sílé tó máa ń kó fẹ́ gbá gbé bẹ̀rẹ̀ lọ àti fún wọn kọ́kọ́ ní ẹgbẹ́ màmí kó lè máa gbé lọ́dọ̀ wọn. Irú Yorùbá Nation ká fẹ́ ṣe nìyẹn o, kì í ṣe wọlé tó ọmọ Tinubu sọ yẹn o. Àwa ò ní sọ pé kẹ́ni kankan máa lọ. Ní sọ pé kẹ́ni kò lè máa lọ, kí dúdú máa lọ, kí funfun máa lọ, kí Ìgbò máa lọ, kí Haúsá máa lọ, kí nínú àwọn òsì yẹn o. Yorùbá Nation ti wá kọ́ nìyẹn. Yorùbá Nation tá a fẹ́ ṣe òun lẹ́ ń gbọ́ lẹ́nu mi. Tó bó ṣe rí yẹn, kẹ́ ẹ má lè sí nǹkan tó bẹ̀rẹ̀ lọ́dún yẹn sọ tó bẹ̀rẹ̀ sí ìgbà pọ́ ọmọ Tinubu ni ọmọ kan tó ra wá ní onítìrí kejì rẹ̀ tó ń lè mí gbà yẹn tèmi torí ẹ̀kọ́ sẹ́ni tó ń bọ̀ bọ̀rọ̀ ẹ̀ rí tó ń kó fẹ́ sọ̀rọ̀ tẹ̀lé tó kò gbà tó lórí máa ti kó tó sọ̀rọ̀. Ó lè sọ̀rọ̀ lórí rédíò Nàìjíríà ẹni ìwé àlọ́ ti lè sọ̀rọ̀ tiẹ̀ dẹ́bọ̀ ọmọ Tinubu ó ní parọ́ọ̀tì láti sọ̀rọ̀ yẹn kó náà sọ̀rọ̀ tiẹ̀ kó ní kòwé náà kò dìgbà tó wá fẹ́ wá tó tún wá kó fẹ́ wá kó gìrìgìrì bá wá gbà tó wá fi gbé báyìí láti lórí Yorùbá ní ìṣẹ̀lẹ̀ táfẹ́ ṣe yẹn no ìbá ti wá tẹ́lẹ̀ ká bá ti mọ̀ ọ́ náà gbàtà wọn balẹ̀ ẹ̀ lẹ́nu ìgbòho jẹ́ ká kò sí Yorùbá kan tá a rí náà àti ọ̀rọ̀ náà káká fún àti pé kẹ́ni kan kò sí kan tá a rí náà ṣe bí Tinubu ti dà kò tí ì di president gbà yẹn èwo la kékeré àwọn yẹn gbà yẹn. Ẹ sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò yìí kó jáde tí o bá jẹ́ bẹ́ẹ̀ kó fi kó kú bẹ̀rẹ̀ àgbà bá ààrẹ kò tí kan tó ṣe fún àbá yẹn. So tó bá lè bá lè jù mí lọ mi lè sọ, I'm now 78 lè ní àwọn òkú díẹ̀ 79 bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò bóyá jù mí lọ mi ò lè sọ o. Tó wọn pé òun lè tó mi lọ́jọ́ orí òun ló ṣe gbogbo tó wọn pé òun tó mi lọ́jọ́ orí náà kó náà kó tára jù náà kó jáde nínú tó lọ pa bóyá ó la pamọ́ ní òkò jẹ́ mi ò mọ nínú Ààrẹ Ọ̀nà Kakanfò ilé náà. So ẹgbẹ́ ṣe ní wọn ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Koiki Media and Mass TV. So Onígbọ̀dà rẹ̀ ẹ jẹ́ ká máa dìgbà ara wa o, kẹ́ ká kẹ́ náà jáde, kẹ́ ní Yorùbá ibi tẹ́ bá wà náà kẹ́ jáde, kẹ́ sọ̀rọ̀ náà, ẹ jáde, ọ̀rọ̀ ẹnu lásán lè pa yẹn.
Àti Àlùkà. Àlùkà náà wà
Wọn ní kóló bá gbó ara ẹ̀ tó bá sọ̀rọ̀ ọ̀nà ìjà ló ń bà á. Báwo lẹ ṣe bá ṣe la ṣe yọ̀ lẹ́gẹ́dẹ́ ìbúdó ní orí Yorùbá rò àti àti nǹkan tá a rò.
Bàbá ní báwo làárẹ̀ Ọ̀nà Kakanfò ti yọ̀ báyìí?
Ẹni ńlá polówó wa ẹ sọ̀rọ̀ ayé di bọ́ọ̀lù fara yé gbá kékeré Fúlàní gbá.
Bàbá ti bínú tán o, bàbá ẹ má bínú tán.
Ó dàbọ̀.
Bàbá mi, bàbá mi Ajílájà Ògùn, ẹ má bínú bàbá. Ah, ah. Ẹ bàbá sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe yọ̀lẹ́ báyìí, kábíyèsí Ọlọ́run. Kí lẹ rí sọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, bàbá mi? Ṣé wọ́n sọ fún àbí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ tẹ bá wa sọ sí?
Mo kí gbogbo lélẹ̀ kan sí i.
Kàwá náà kí.
Bàbá sọ ọ̀rọ̀ pọ̀ mbẹ́ gan-an, ọ̀rọ̀ tó dẹ̀ sọ fún gbogbo ọmọ Yorùbá ni. Wọ́n máa ń sọ kankan pé n tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ
ẹ̀yìn ló.
Ààrẹ Ọ̀nà Kakanfò tí ẹ rí yìí, ó kálukú ló ní tó ń gbèsè láyé rẹ̀. Even mi ò lè sọ àṣírí kọ̀ọ̀kan tí mo rí, tí mo fojú ara mi rí, ìyẹn lẹ́nu ìgbà tí mo dé látọ̀dọ̀ yín.
Ẹnjìníà.
Lórí àwọn meeting gbogbo wọn papọ̀ pátápátá tí wọ́n ṣe meeting papọ̀ tán lórí kan fìmọ̀ ṣọ̀kan lórí tí a gbé dání làwọn náà ready fún, lórí ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ̀rọ̀ sí táwọn yẹn ṣe fídíò jáde làwọn náà ready fún. Ẹni pé mo pòwe kan nínú fídíò kan pé
Ọmọ yìí wa o, kẹ́ẹ̀nà ní bẹ̀bẹ̀ kó yé wa o.
Lórí ọ̀rọ̀ tí bàbá mi olóyè sí Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ tí wọ́n fún
ló gbọ́ o.
Tí wọ́n fún àwọn aráabí ní 7 days, tí àwọn yẹn náà ṣe fídíò padà, làwọn náà fi ṣe meeting papọ̀, gbogbo oríṣiríṣi fans, àbí báwo mo ti fẹ́ pè wọ́n, kíní kan kíní kan kíní kan, àwọn OPC kíní, OPC kíní, tí wọ́n ṣe meeting láti rí i pé nǹkan lè ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn táwọn náà ready àti fẹ́ ṣe.
Wọ́n ti flag wa o.
Ìyẹn tí wọ́n dé, mo lé mi, wọ́n sọ gbogbo tó ṣẹlẹ̀, gbogbo tí wọ́n bá bọ̀ àti bí kò sí tèmi ò mọ̀, but in tó kálukú bàbá wa Ìbà Gani Adam, ibi tí wọ́n fi ọwọ́ wọn bọ̀ láti ilẹ̀, wọ́n fi ọwọ́ wọn bọ̀ nǹkan kan tó jẹ́ pé wọ́n lè kùfìrì jáde bẹ́ẹ̀ mọ́. Àwọn nǹkan yẹn náà gbé wájú, wọ́n gbé lọ síwájú sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tí aláyé ò sáìnì ẹ̀. Ọ̀rọ̀ mi ò yé yín? Tí bàbá sọ pé káwọn fi ẹ̀mí ara àwọn lẹ̀ fọmọ Yorùbá ni àwọn máa fi lẹ̀.
Àgbọ̀yé bàbá.
Ṣé mọ̀ pé láyé tí wọ́n náà, àwọn náà ta fita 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 fita, gbà tí wọ́n débì kan, tí wọ́n dé bus stop kan, wọ́n tọwọ́ wọn bọ̀ wé kan. Tí nǹkan ò bá tí ì rújú, ẹ má jẹ́ ká tí ì bú ẹni tí ò tí fara ṣe kinní kan. Tí nǹkan ò bá tí ì rújú, nǹkan tí mo fi dá yín lójú nílẹ̀ Nàìjíríà tá a wà yìí lénìí bí ara ń kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tó bá ẹ jẹ́ sọ fún yín, ìfún tá a bá wọ mọ́tò, wọn kúkú dáyẹ̀ mọ̀ pé bóyá kinní kan wọ́n ti máa jábọ́ lọ, kí àwọn tó ṣe ń ṣe kinní yẹn kan ṣe jáde, kí gbogbo ẹ̀ ẹ máa mọ̀ pé yes, gbogbo wa là ń ṣe Yorùbá Nation. Wọn tí àwọn ò ṣe o, ìjọ yẹn lẹ máa mọ̀ pé àwọn darapọ̀. Àwọn ọ̀rọ̀ tó wọ́n máa ń gbọ́ káàkiri, a kàn máa dákẹ́ pé á jẹ́ kí wọ́n jábọ̀ tẹnu wọn tán dáadáa, torí pé ara ń kan gbogbo àwọn èèyàn káàkiri àgbáláyé lọ nílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àjàjà owó. Torí ẹ̀ mo fi sọ pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kí wọ́n ṣe sọ náà ṣe sọ yẹn lórí ọ̀rọ̀ ìbá bọ̀tá bá tún wò lọ síwájú, tá a wò lọ sẹ́yìn, Ìbà Gani Adams ò lè kùfìrì jáde bẹ́ẹ̀ mọ́ ọ̀ǹtìgbà tó bá fọ́jú pọ̀.
Kọ́ bá lọ palẹ̀ mọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, ọ̀ǹtìgbà tó bá fọ́jú pọ̀. Kí ló dé tí wọn ò ṣe wà register wọn ní àjọ Nàìjíríà, tí wọn ò fi wà register OPC?
Wọ́n dá dúró ní o, kọ́ wà register náà.
Register kí wọ́n dá dúró ọ̀tọ̀, kí wọ́n fún wọn láṣẹ bí wọ́n ṣe fún Àmọ̀tẹ́kùn láṣẹ, wọn ò fún wọn bẹ́ẹ̀ o. State ni wọ́n ti mọ̀ pé wọ́n ti lẹ́nu, a mọ̀ pé gbogbo àgbáyé, gbogbo ilẹ̀ yóò, gbogbo Nàìjíríà náà wà, but
Wọ́n ṣe yìí náà sí.
bá wà, bàbá Ọbásanjọ́ ti gba àwọn kankan lọ́wọ́ wọn nígbà tí Ọbásanjọ́ fẹ́ use wọn ló lò wọ́n. Ìgbà tó ti lò wọ́n tán, òun náà ló tún já wọn kulẹ̀. Ọ̀rọ̀ mi ti yé yín? Tó bá yẹ pé kò já wọn kulẹ̀ ńjọ́ kínní àná, ó láìpẹ́ ká ti bọ́ sínú orílẹ̀-èdè wa o. Torí ẹ̀ tó léwu, wọ́n ti tọwọ́ bọ tí bàbá mi Dr. Chief Olóyè Ọmọlúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọn ò tọwọ́ bọ̀. Tó ń jẹ́ tán bá ní kí wọ́n mú èèyàn pé èèyàn dà tó ti mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ sáwọn aṣíwájú, tí ìmọ̀ tó ti ṣẹlẹ̀ sáwọn Ìbà Gani Adams, tí bàbá bá tọwọ́ bọ̀, á mọ àwọn láyétáyé ti dayé ayélujára yìí, á mọ àwọn tó wà káàkiri ní gbogbo àgbáńlá ayé tó bá ní ẹ̀ kò tí wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n ti sọ pé sífù gbowó. Tó bá tọwọ́ bọ̀, tó bá láwọn ò ṣe mọ́ lẹ́nìí. Ṣebí Bùrátà ó lọ gbówó bá bàbá, ó lọ gbówó bá sí Sunday Igboho ní ọgbà ẹ̀wọ̀n.
$500 million.
Bẹ́ẹ̀ ni, ó lọ gbé bá, ó dẹ̀ gbogbo bàbá dẹ̀ tún dúró dò pé kíní tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn yìí fáwọn ìwọ ní kóun ta àwọn ìran tòun nítorí ìran titi ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ dáhùn tí o pẹ̀lú owó tó pọ̀. Ṣebí tà lọ́nà wà ń bẹ̀, tà lọ́nà rí nǹkan tí tà lọ́ọ̀ gan fi gbà fún olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàlẹ́ nínú tó gbé sàdá pé kò sí ẹ̀dá tó lè ṣe irú ẹ̀. Owó yẹn ti tó bàbá mi sí Sunday Igboho, ó ti tó wọn sáyé kí wọ́n jáwọ́ nínú Yorùbá Nation. Bọ̀ bàbá tí kò ti ṣẹlẹ̀ sáwọn kan rí, kó má tún ṣẹlẹ̀ sí wọn. Àwọn nǹkan yẹn náà fi sọ̀rọ̀ sáwọn Ìbà Gani Adams lẹ́nìí.
Àgbọ́yé.
Nǹkan yẹn ló pín OPC lẹ́nìí tán máa ní ẹ Ìbà Gani Adams gbowó, wọ́n dà wọ́n, Sàdámù gbowó, wọ́n dà wọ́n. Gbogbo àwọn nǹkan yẹn wọ́n mo fi ṣàpèjúwe ọ̀rọ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Kò fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn olóyè Sunday Igboho, fẹ́ kó ṣẹlẹ̀ kó má di pé wọ́n á ṣe kọ̀kọ̀ bọ́ tí àwọn yẹn náà lẹ́nìí wọ́n ti wò ó pé káwọn ṣe àtúnṣe, torí ẹ̀ ní àfi nídàá ti bú wọn mọ́ àbá sọ̀rọ̀ sí OPC. Torí ààrẹ tí wọ́n ń sá lábẹ́lẹ̀ lágbára tó strong. Gbogbo wọn dẹ̀ ni wọ́n fi olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, wọ́n fi ṣeré o. Wọ́n fi olóyè rárá. Àwọn kan wà lè ní lára ò, but mo fi ń yé yín pé 85% OPC, olóyè Sunday Igboho wọ́n fi ṣeré o. Gbogbo OPC mo sọ. Àwa tá a máa ń jẹ́ fáǹsì náà la máa ń dájà lẹ̀ pé ẹ olórí wa kìíní kan. Ṣe rí, ọ̀tọ̀ ní role tí Chief máa play, ọ̀tọ̀ ní role tí Ìbà Gani Adams máa play, ọ̀tọ̀ ní role ní tí Gani. Gbogbo wa a lè sójú kan náà ká là ń tẹ̀léra wa láyé. Báwọn kan bá ṣe ń ṣe gbà á níbì kan, àwọn kan náà máa ṣe gbà á níbì kan ni. Àfi kí Ọlọ́run bá kókó wa yọ lórí ẹ̀. Àwọn nǹkan mo fẹ́ ká máa ṣàtúnṣe nínú ẹ̀, torí ọ̀gá mi kan wà kọ́lọ́ máa mi fọ̀run kẹ Sákì Ọ̀fìn. Mo mọ ìgbìyànjú tí aláyé yẹn ṣe lórí kí gbogbo OPC papọ̀, kí wọ́n mọ̀ pé ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ chief, tó jẹ́ pé wọ́n dẹ̀ múlẹ̀ gbogbo OPC, tó jẹ́ pé wọ́n tún kó wọn papọ̀ sídìí Ògún kó tó kó bàbá aláyé yẹn fàyè sílẹ̀. Chief Sunday Igboho náà rán wọn níṣẹ́ kí ẹnu gbogbo wa kò. Aláyé rẹ̀ ni ó gbà fún Chief Sunday Igboho tó fi kú ni. Kò lè gbọ́hùn sí Sunday Igboho lásán kán má ṣe kínní. Kò kéèyàn dúpẹ́ fọlọ́run pé bọ́lọ́run ṣe dáyàn lẹ́nìí. Bọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, bọ̀ ọ̀rọ̀ náà ni fún ìsítí fún bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Ọ̀rọ̀ ìsítí ni bàbá yẹn sí wọn létí, kéye pé bàbá yẹn bú wọn o. Ìsítí ni. Ṣẹ́rí òótọ́ ọ̀rọ̀ máa ń lára bàbá mi, òótọ́ ọ̀rọ̀ máa ń lára bọ̀. Òótọ́ ọ̀rọ̀ ni bàbá yẹn sọ fún wọn. Ìtanijí ni ẹ kí láti fún wọn kíní kan kíní kan. Ìtanijí ni bàbá yẹn ta wọ́n jí ni. Prógrámù yìí, Ìbà Gani Adams náà ń wò níbi tí wọ́n wà. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run ẹ àwọn náà máa ṣàtúnṣe lọ́dọ̀ tiwọn.
Èmi tí ẹ pé ẹnì
Kan ṣàtúnṣe, kí Sàdámù náà ṣàtúnṣe, kí wọ́n rí i pé orílẹ̀-èdè Yorùbá ìdandan ní ká gbà o.
Ṣe rí brọ́dà mi, èmi ẹnìkan tó súnmọ́ Ìbà Gani Adams bíi ṣọ́ọ̀rùn ẹ̀mí ní dárúkọ ẹni yẹn, ìgbà ẹ̀mẹ́ tí máa ń ti gbé, èmi ò tiẹ̀ fẹ́ dárúkọ ẹni yẹn.
Bẹ́ẹ̀ni.
So mo pe ẹni yẹn pé àkílódé ẹ jáde tán kí ní ẹni yẹn wá sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún mi pé à Ìbà ti jà fún Yorùbá gan ìgbà kan, àwọn kan pé wọ́n máa ń padà dà wọ́n ní nǹkan kan. Kódà gan ẹni yẹn, mi sọ pé King White ni o, ẹni yẹn ṣàlàyé fún mi débi wípé wọ́n ní Tinubu Tinubu ń ṣọ́ Ìbà Gani Adams.
Bẹ́ẹ̀ ni.
Kó ń ṣọ́ wọn, kó mú wọn báyìí. Èmi wàá mọ̀ bóyá wọn ni gbogbo máa wò pé àkí ló lè fà á kí president fẹ́ mú odindi Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi wá túwò lọ rúbọ̀ pé wẹ́ ibi táwọn olórí wa nílẹ̀ Yorùbá tó bá wa dé nìyẹn.
Ṣe rí ọwọ́ tí wọ́n ti tì bọ̀wé láti ìgbà yẹn pé wọ́n ní da ìlú rú àbí bóyá wọ́n ní ṣe kinní kan yẹn, òun ni Ìbà Gani Adams ṣe kinní kan ní yẹ̀ yìí tínú mi dẹ̀ dùn sí. Wọ́n sọ fún gbogbo àwọn OPC pé wọn ò gbúdọ̀ jáde fún òṣèlú, ìyẹn OPC tọ̀dọ̀ tí wọn.
Pọ̀ gbọ́dọ̀ ṣe kí ni?
Wọn ò gbúdọ̀ jáde fún òṣèlú, ìyẹn OPC tọ̀dọ̀ tí wọn mò ń sọ o. Tẹ bá rí pé wọn fi taratara dá sọ́rọ̀ òṣèlú eléyìí tó ṣe tán yìí, election tó lọ yìí mò ń sọ o. Àwọn kan wá lọ nígbà tí wọ́n jáde ní Òṣòdì, tẹ gbọ́, àwọn tó lọ yẹn wọ́n ní kí wọ́n lọ gbé wọn, wọ́n fún wọn punishment kétékékeré o. Ẹ jẹ́ rí pé wọ́n ní sẹ́ àwọn ò fẹ́ dá sọ́rọ̀ òṣèlú, gbogbo àwọn táwọn gbogbo bí táwọn ní zone sí dé local government, anybody gbọ́dọ̀ tẹ̀lé lóṣèlú. Ìgbà tó dẹ̀ sí rí aṣọ tí wọ́n rí pé àwọn tó tẹ̀lé wọn, wọ́n dẹ̀ lọ gbé wọn dórí ọ̀gá wọn, wọ́n fún wọn punishment tí wọ́n tẹ̀lé àwọn MC mò ń sọ o. Kẹ́ ẹ bá mọ̀ pé gbogbo ẹ̀sùn pé wọ́n ti tọwọ́ bọ̀ òwe yẹn ó lágbára. Tí bàbá mi olóyè Sunday Igboho bá tọwọ́ bọ̀ òwe bẹ́ẹ̀, ọ̀pọ̀ ọ̀nù wa yìí náà la máa máa bú wọn. But bàbá dúró wípé sẹ́ rí, mo bá sọ kọ́kọ́ pé tí Sunday Igboho ṣe èèyàn lásán, oríṣàdá ni, àkàndá ni, ànábì ti wa ni. Torí gbà táwa wà tájọ́ ń sùn tá à ń jí nílé wọn ní Ìbàdàn, tí bàbá bá sọ ọ̀rọ̀ kan, tá a bá máa fi rí bí ọ̀sẹ̀ kan ọ̀rọ̀ yẹn máa ṣẹ, àbí oṣù kan, gbogbo nǹkan tí bàbá ti sọ fún wa, even nígbà tí ọ̀rọ̀ pé wọ́n máa jó ilé àbí wọ́n máa àtàkì ilé, sífù sọ fún wa kò tí ì pọ́sẹ̀ kan, àjọ jòkó síta níbi inú kọ́ńpáàdì ni pé nǹkan lè ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ láàárín ọ̀sẹ̀ 2 àwọn máa sáré kọ́lé mi, ilé wọn lè dà. Wọ́n mọ nǹkan tó pa bàbá mi olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ lẹ́kúnnù pé wọ́n pa àwọn èèyàn sínú ilé. Nǹkan tó wọ́n nìyẹn kì í ṣe property ló dùn wọ́n, tí yóò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pé táwọn ẹlòmíì máa sọ jágbajàgba ní tí bàbá ti lose nínú gbogbo tí wọ́n ti ní. Ṣé olówó kan lè ṣàdédé jáde kó lóun fẹ́ òun fẹ́ hùwà jàgídíjàgà àbí òun fẹ́ jáde kó fi gbogbo property lẹ̀, kó fi family lẹ̀? Àwọn èèyàn òró débẹ̀. Ẹ olówó tó bá lówó farabalẹ̀ dá sí wàhálà mọ́, ó wá jáde, ó gbé pọpọ gbogbo property, ó fi láìfù àwọn ọmọ, ó fi ìyàwó, ó fi sínú ewu. Ẹ wá jáde, ẹ máa sọ̀rọ̀ pé àbúrò ẹ ẹ̀yìn ní kàlẹ́ndà lórí bí kinní kan. Ìwọ owó kò sáǹfààní táwọn ṣe fún ilẹ̀ Yorùbá kankan rí. Ó wà láì, mo fi Ọlọ́run bá búra.
Kódà mẹ́tẹ̀ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá a kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀ títí ex-governor of Zamfara. Governor tó wà ní Zamfara báyìí báyìí, òun ló pariwo síta pé ex-governor of Zamfara tó jẹ́ minister of defence báyìí báyìí, ó tú àṣírí ẹ̀ pé ó pín líọ̀sì fáwọn agbénipa, fáwọn agbésùmọ̀mí. Kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí báyìí? Torí kí n má parọ́ fún yín, èmi ní family nílẹ̀ Yorùbá bíbà yìí o, mo lẹ́bí o, mi ìmọ̀tẹ́yìn bá lẹ́bí o nílẹ̀ Yorùbá o.
Wọ́n pọ̀.
Lẹ́bí ilẹ̀ Yorùbá o.
Wọ́n pọ̀, kò sí ní tá a fẹ́ ṣe fọ́lọ́run bàbá mi. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kò ju ẹnìkan tá a lè ké pè. Àwọn náà ni bàbá Bọ́lá Ahmed Tinubu. Torí mo mọ̀ pé wọ́n ti gbọ́ already. Wọ̀ká tó wá ké pé Ìbà Gani Adams náà kan máa sùn. Bóyá àwọn náà ti gbọ́ tó ń ṣẹlẹ̀. How come tó máa jẹ́ governor, former governor, àbí? Ṣebí governor lẹ́yìn yẹn tó jẹ́ minister of defence now, òun ló kó àwọn nǹkan ìdáàbòbò ló kó lọ fáwọn terrorists. Ṣe ti rí pa wà gbogbo ṣe rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n bíbà yìí, brọ́dà mi Ṣèyí Tinubu, ẹ̀sùn síbí. Ìyàwó Olúrẹ̀mí Tinubu, ẹ̀sùn síbí. Mass B program láwa yìí, Àfọ̀njá TV láwa yìí, gbogbo àgbálá ayé ló ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí. Ǹjẹ́ kí lẹ rí sí ọ̀rọ̀ Minister of Defence tó jẹ́ former governor Zamfara? Kí lẹ rí sọ́rọ̀ ẹ̀? Ǹjẹ́ Minister of Defence tẹ́ ẹ gbé tó jẹ́ pé òun ló ń kó nǹkan olóró lọ fáwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí, ǹjẹ́ ṣe fẹ́ kí wọ́n pa wá tán ni? Èmi nǹkan tó jẹ́ pé tí mo rò, tẹ́ bá ti wá mọ̀ pé orílẹ̀-èdè yìí ò yé yín mọ́, àbẹ́yìn tẹ́ jẹ́ ministers tẹ́ wà ní House of Assembly l'Àbújá, tẹ́ wà lọ́hùn-ún, tẹ́ ẹ̀ lè rí kankan sí sọ́rọ̀ yìí pé gbogbo owó tẹ́ ẹ kó jáde àbówó tẹ́ ẹ yá tẹ́ ẹ fi ra àwọn nǹkan oríṣiríṣi tẹ́ fẹ́ fi dáàbò bò lù, tẹ́ wá kó lọ fáwọn terrorist, torí kìí ṣe mímọ̀ ṣe tòun nìkan o, tí ò bá ṣe mímọ̀ ṣe gbogbo yín. Eléyìí ti kúrò nínú tá a máa fojú kékeré wò. Tó bá ti pẹ́ fẹ́ fi àwọn Fúlàní lẹ̀ kí wọ́n pa gbogbo wa run, àbáwọn terrorist lẹ̀ kí wọ́n pa wá run, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ kan ta Nàìjíríà kẹ́ fún wa change tiwa, ká kúrò nínú ìlú yìí.
Ṣé ẹ ti lè gba change ṣá? Ẹ̀yin ẹ tún máa jẹ, ẹ̀yin lẹ máa tún jẹ àwọn tó yáwó lọ́wọ́ wọn lówó. Gbogbo wa tún máa wà ní minus something ní o, minus something ní gbogbo wa tún máa wà.
Wàhálà. Wọ́n ti fi orí gbogbo wa yáwó.
Pátápátá.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa rọ̀yìn abẹ̀yìn wípé ẹ má wo tiwa pé bóyá wa àwa sọ pé àwa ń lọ abẹ́ kúrò lórílẹ̀‐èdè yìí. Ẹ wo tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ojú wọn ò tí là bíi tàwa yìí, tí jẹ́ pé wọ́n wà nínú ìrora lọ́wọ́lọ́wọ́, àfi kẹ́ ẹ wá àkànṣe.
Bàbá mi àdúgbò, ẹ jẹ́ ká díẹ̀ ká polówó ọjà.
Ok.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀ ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàwó ìgbẹ́dànù òògùn kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún láti ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò gbogbo ẹ̀ ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nàìjíríà nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àtegbò kan bẹ́lẹ̀ wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ìwọ tó bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, pé Láàólà Bitter Tea. Tàbí ìwọ tàbí mo fẹ́ yọ sọ ni o, ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tó bá lè kilẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tó bá lè pẹ́ lórí ẹ̀, àdódù tó confam, gbogbo àwọn nǹkan tó yẹ kọ́mọkùnrin ní, pé Láàólà Bitter Tea, pè wọ́n sórí 08033194355 tàbí kó pè wọ́n sórí 08026265000. Ìwọ tó bá ní ìpolówó ọjà tàbí tó bá ní information tó fẹ́ fún wa, tó fẹ́ jẹ́ ká bẹ́ẹ̀ gbé síta, for example sí kí irú kan tó ṣẹlẹ̀ yìí nísìn, bóyá o sáré gbọ́ information kan tó fẹ́ jẹ́ ká sáré pariwo fún gbogbo àgbáyé, pè wá sórí +22957747970. Lẹ́ẹ̀kan sí, +22957747970. Fẹ́yìn tẹ́ bá ní ẹni information tẹ́ fẹ́ fún Mass BTV, Bàbá wa Àlùkà, ìgbóhùn sókè. Ah, àti pẹ́ o, one hour plus.
Gẹ́gẹ́ bí ìpolówó tí wọ́n gbé jáde, ẹ jọ̀ọ́, ẹ bá wa patronize wọn. Ẹ rí i pé ẹ rà á, àbí kó jẹ́ pé ẹni tí ó ní àrùn lára, oríṣiríṣi product ló wà lọ́wọ́ wọn. Kò sí irú nǹkan tẹ́ fẹ́ tí wọn ò ní ṣe fún yín. Àbí wọ́n tó yẹ pé o ò lè takútú nínú yàrá rẹ pẹ̀lú ìyàwó rẹ, àbí ẹ̀yìn ríro ni, àbẹ́yìn dúdùn ni, gbogbo oríṣiríṣi náà ṣe. Àjàjà àwọn tó ní kidney problem, oníkàtà ni, kò sí gbogbo nǹkan yìí nípa tẹ́gbọ̀ọ́gì yìí, Ọlọ́run jogún ẹ̀ fún wọn. Ẹ bá wa gbé ẹ̀rí pé ẹ̀ ń lọ bá wọn tó jọ gbogbo nǹkan yìí, kẹ́ ẹ lọ máa bá wọn rajà, ẹ bá wọn rí pé ẹ ń gbìyànjú àti wò wò pé báwo ló ṣe rí. Ẹ rí pé bá a ṣe sọ gẹ́lẹ́ náà lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ tó dá wa lójú gbogbo. Ẹ lọ bá wọn. So gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ nínú ètò sọ lọ yìí, mò ń sọ fún yín, mo dẹ̀ ń rọ̀ yín, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wà tún ṣe sí i. Tí ó bá ṣe pé ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, àbẹ ẹ nífẹ̀ẹ́ pé iye Nàìjíríà tẹ́yìn lẹ fẹ́ ṣe, ẹ nífẹ̀ẹ́ wọn, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí wá tá à ní sọ ju bẹ́ẹ̀ lọ nìyẹn, pé torí tí wọ́n kó wọlé, nǹkan tó lágbára ni. Ẹ̀yìn ẹ̀ ti ń ba àwa báyìí, torí mi ì rí nǹkan pàtó tí ẹ̀yin fúnra yín, bóyá ẹ̀ ń kó fáwọn ọmọ Yorùbá, bóyá ẹ̀yin náà dẹ̀ ti ẹ̀ ń bá mọ àwọn irinṣẹ́ jọ sórílẹ̀-èdè Yorùbá, àwọn ò tí mọ̀ o. Ẹ má bínú ọ̀gá mi, mo fẹ́ sọ ọ̀rọ̀ kékeré kan. Mo fẹ́ pe àkíyèsí fún bàbá wa náà lórí ọ̀rọ̀ bọ́dà. Tí ẹ bá wo àwọn bọ́dà wa, àwọn yí àwọn Fúlàní.
Ká ọ̀rọ̀ bọ́dà, ẹ̀ ṣe jẹ́ ká lọ ká padà wá, ká wá fi ẹ̀ ṣe táìpù mi, torí ó ti gùn, kò dẹ́ sí gbogbo èèyàn ló máa wò ó délẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí wàhálà.
Ṣé ká jáde ká wọlé padà?
Orúkọ tèmi tí ẹ ti ń tẹ mọ̀ tẹ́lẹ̀ náà ni Oríadé Adébọ́lá, aka Aluka, aka Àfọ̀njá TV, ẹ àbúrò mass burial, ọmọ mass burial, oyún mass burial, first born mass burial.
Wọ́n lọ má jà.
Mo kí gbogbo.
Àwọn èèyàn náà mọ̀ fẹ́ ìtàn ara yìí ni, kò sí wàhálà, bọ́dà mi. Lẹ́ẹ̀kan sí òun fẹ́ ìtẹ́bá wà fúngbà àkọ́kọ́, ẹ bá wa subscribe to YouTube channel wa, Masbi TV. Kẹ̀dẹ̀ bá wọn kẹ bá bọ́dà mi Àlùkà náà subscribe sórí YouTube channel wọn, Àfọ̀njá TV. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Masika, aka Mass Gloria for the Good Leaders. Odò àgbò àkónígbé ọ̀dàlẹ̀ o.